Audio Jungle.
Akásán àkó dédé àkókò yìí ní tilẹ̀ tó kàn tẹ̀tí náà fàní láti máa wo ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sétí ìgbọ̀nyìn àti sójú ìwòran lórí ìkànnì yìí. Olúṣọlá Oyèlẹ́kàn lóníròyìn yín. Ṣáájú, ẹ̀gbọ́n àwọn kókó tó sí ọ nínú ìròyìn náà. Ìjọba àpapọ̀ pawọ́pọ̀ pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ láti pín oúnjẹ fún àwọn aráàlú. Wọ́n ti ṣe ìkìlọ̀ fún ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, láti má ṣe irú àṣìṣe èyí tí Muhammadu Buhari tó ṣe ní sáà tiẹ̀. Gómìnà ìpínlẹ̀ Ògùn, Gómìnà Abíọ́dún náà ló ti bẹnu àtẹ́lu pípa àwọn ọlọ́pàá ilẹ̀ wa nípakúpa, tó sì ń pè fún ìdásílẹ̀ ọlọ́pàá ní ìpínlẹ̀. Wọ́n ti kìlọ̀ fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà bí ó bá fẹ́ jáwé olúborí lọ́dún 2027 láti dá Nnamdi Kanu sílẹ̀ kó sì tún gbé iṣẹ́ àkànṣe fún un. Ọmọkùnrin kan ló ti gún ọ̀rẹ́ rẹ̀ títí ẹ̀mí fi bọ́ lẹ́nu rẹ̀ lórí fóònù ìléwọ́ ní ìpínlẹ̀ Niger. Wàyí, ẹgbẹ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà pawọ́pọ̀ pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́jọ́ Ajé Monde àná ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pín àwọn ohun jíjẹ kan fún àwọn aráàlú ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ náà, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, nígbà tó ń gba oúnjẹ ọ̀hún náà láti iléeṣẹ́ ìjọba àpapọ̀ ilẹ̀ wa tó ń rí sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìjọba ìbílẹ̀ àti ìfinijoyè ní ọ́fíìsì rẹ̀ eléyìí tí ń bẹ ní ìlú Ìbàdàn ní Àgòdì, òun náà ni ó ti kìlọ̀ fún gbogbo àwọn ìjọba ìbílẹ̀ 33 tí wọ́n níbẹ̀ àti pàápàá jùlọ àwọn alága ìjọba ìbílẹ̀ ọ̀hún náà láti pín gbogbo àwọn oúnjẹ ọ̀hún náà fún àwọn ènìyàn bó ti tọ́ àti bó ti yẹ, kí wọ́n má sì pín láàrin àwọn olóṣèlú. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀hún náà Mákindé, eléyìí tí igbákejì rẹ̀ Báyọ̀ Làwálì tó ṣojú rẹ̀ náà ni ó tún rán wọn létí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò àti ètò tó ní ṣe pẹ̀lú ìwà àjẹbánu lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wípé àjọ tó ń gbógun ti ìwà àjẹbánu náà yan àjọ EFCC lójú wọn ti dàbí àṣà tí wọ́n nílé tí wọ́n sì ń dòde. Igbákejì gómìnà náà ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn ti kọ́kọ́ pín irú oúnjẹ òun náà ń báyìí rí nígbà tí iṣẹ́ àkànṣe òun náà tí òun ń bójútó lábẹ́ ìṣèjọba gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ òun náà, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé. Ẹni tó ti fi ìgbà kan jẹ́ aṣojú ṣòfin ní ìpínlẹ̀ Kaduna, ìyún Shehu Sani, ló ti kìlọ̀ fún ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, láti má ṣe àṣìṣe eléyìí tí ààrẹ àná yan Muhammadu Buhari tó ṣe lórí bí ó ṣe yan àwọn èèyàn. Shehu Sani òun náà ló ṣe ìkìlọ̀ yìí nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán kan eléyìí tí ó ṣe ní òpin ọ̀sẹ̀ tó kọjá yìí. Òun náà ló sọ wípé òun rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti rí wípé àwọn tó bá pójú òṣùwọ̀n òun náà ni kò fi sí ipò tó bá fẹ́ fi wọ́n sí, nítorí pé bí awo bá kájùlù ìyá náà níyà. Sani òun náà ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé gbogbo ìṣèjọba ọdún 8 Muhammadu Buhari láàrin ọdún 2015 sí ọdún 2023, òun náà ló jẹ́ pé ó kàn yan àwọn èèyàn tó mú síbẹ̀. Èyí náà ló fi fà á tó jẹ́ pé àwọn tó mọ̀ nípa ètò ààbò, ètò ọrọ̀ ajé, ètò ẹ̀kọ́ tàbí ètò ìlera kọ́ ni ó wà ní ipò náà. Ti wá gba ààrẹ Bọ́lá Ahmed Tinubu lámọ̀ràn láti kẹ́kọ̀ọ́ nínú ìṣubú Buhari. Ẹni tó jẹ́ alága fún gbogbo àwọn gómìnà ní apá gúúsù ilẹ̀ wa, ìyún gómìnà ìpínlẹ̀ Ògùn, Gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ló ti fi àìdùnnú rẹ̀ wọ̀n lórí bí wọ́n ṣe ṣe ìkọlù sí àwọn ọlọ́pàá tí wọ́n sì pa ọlọ́pàá méjì ní ìlú Àbá ní ìpínlẹ̀ Abia ní ọjọ́ Ẹtì Friday ọ̀sẹ̀ tó kọjá lọ lọ́hùn-ún. Wọ́n sọ pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ló ṣẹlẹ̀ tí orílẹ̀-èdè Nàìjíríà gbọ́dọ̀ tètè gbé ìgbésẹ̀ lórí rẹ̀ àti pàápàá jùlọ láti lè dá àwọn ọlọ́pàá ìpínlẹ̀ sílẹ̀. Gómìnà yìí náà ló sọ eléyìí nínú àtẹ̀jáde tó fi léde ní àná òde òní yìí nínú ọ̀rọ̀ ìbánikẹ́dùn rẹ̀ eléyìí tí ó bọ̀wọ́lù tó fi ránṣẹ́ sí gómìnà ìpínlẹ̀ Abia ọ̀hún náà, ìyẹn Gómìnà Alex Otti ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé pípa tí wọ́n ṣekú pa àwọn ọlọ́pàá ọ̀hún náà ló ti ń fi ẹ̀mí àwọn ènìyàn sínú ewu lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, wípé kò sí àní-àní, àwọn ọ̀tá orílẹ̀‐èdè yìí òun náà ni wọ́n ti wọ àárín ìlú wa. Èyí náà ni wọ́n fi ń pè fún ìdásílẹ̀ àwọn ọlọ́pàá tó jẹ́ ti ìpínlẹ̀. Ẹni tó jẹ́ àbúrò gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Èkìtì, Ayọ̀délé Fáyọ̀ṣe Isaac, òun náà ló ti pe ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti ṣe ìdásílẹ̀ Nnamdi Kanu, ẹni tó jẹ́ aṣáájú àwọn ajìjàgbara fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Biafra, wípé kó ṣe ìdásílẹ̀ rẹ̀ kó sì fún un ní iṣẹ́ àkànṣe bí ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà yún olóyè Goodluck Jonathan bó ṣe ṣe sí ẹni tó jẹ́ ajìjàgbara ti Niger Delta ìyún Tompolo. Fáyọ̀sé ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé títú Kánú sílẹ̀ òun náà ni yóò jẹ́ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó ní ìbò tó pọ̀ ní apá gúúsù ìlà oòrùn ilẹ̀ wa lọ́dún 2027. Èyí náà ló ń jẹyọ jáde nínú fọ́nrán fídíò kan eléyìí tó ṣe lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Instagram rẹ̀, tó ti ń sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé títú Nnamdi Kanu sílẹ̀ náà ni yóò jẹ́ kí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ilẹ̀ Yorùbá kó tún jáwé olúborí ní ọdún 2027. Ọmọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Muhammed Isa, òun náà ní ọwọ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Niger ló ti bà lẹ́yìn ìgbà tí ogun ọ̀rẹ́ rẹ̀ Nurudeen Nuhu tó gun lágùnpa lórí aáwọ̀ tí ń bẹ́ sílẹ̀ láàrin àwọn méjèèjì lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú fóònù ìléwọ́. Ìṣẹ̀lẹ̀ òun náà ni wọ́n ní ó ṣẹlẹ̀ ní ọgbà tí wọ́n ti ń pa ẹran ìyún abattoir èyí tó wà ní abúlé Kwata ní ìlú Minna. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn ọ̀rẹ́ méjèèjì ọ̀hún náà ni wọ́n bẹ́ sí ìjà nínú ìjà tó wáyé láàrin àwọn méjèèjì. Láàrin ìjà ọ̀hún náà ni Isa ni ó mú ọ̀bẹ tó sì gún ọ̀rẹ́ rẹ̀ Nuru ní ikùn tí ẹ̀mí fi bọ́ lẹ́nu rẹ̀. Ẹni tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà tó ṣojú rẹ̀ náà ni ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹlẹ̀ ní òwúrọ̀ ọjọ́ Àìkú Sunday ọ̀sẹ̀ tí a wà nínú rẹ̀ yé, lẹ́yìn ìgbà tí ogun Nuru wà tó gún Nuru ọ̀hún náà ni ó ṣubú lulẹ̀ tí wọ́n sì tètè gbé lọ sí ilé ìwòsàn, ṣùgbọ́n kí wọ́n tó gbé dé ilé ìwòsàn ní lérú ti sùnkì. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Niger náà, Wàsíù Àbíọdún, ó fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ tó sì ní ọwọ́ ti bá Mohammed Isa tó ṣiṣẹ́ láabi ọ̀hún. Ẹ̀yin ará, kì í dùn kó pọ̀, ṣókí báyìí náà ní ọbẹ̀ ògè. Ìròyìn àpapọ̀ ilé wa kò ní jù báyìí lọ fún ti ọ̀sán òní. Olúṣọlá Oyènẹ́kàn lóníròyìn. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń wò wá, ẹ mọ̀ yẹ́ṣẹ́ o.
Audio Jungle.